Ẹ̀gbọ́n yín, ìpìlẹ̀ yín nínú ilé Fìdípọ̀tẹ̀. Ẹ̀ yára lé ẹ̀ jérò ta. Kí ló wá dé? Kí ló fàgbéraga fún yín gangan? Ṣé ẹ ronú ọmọ ẹni tẹ́yìn ń ṣe ni? Àmọ̀pọ̀ Ọlọ́run ló dá wa, ló dá gbéraga. Ọlọ́run ló dá wa dá wa oríṣi.
Ẹ̀yin èèyàn, ẹ wò wọ́n ní wọ́n ti jáde Alhaji K1, wọ́n ti ṣe kínni, wọ́n ti fìdí wọn rẹ̀ dò. Wọ́n ní Alhaji K1 pé wọn ò tán mọ́ ìdílé Fìdípọ̀tẹ̀, àbí kí lorúkọ ìdílé tán ni wọn ò tán mọ́ tàlájì K1 tí wọ́n ń claim pé ibẹ̀ làwọn ti wá. Ẹgbọ́n tí màmá yìí, ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n sọ pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀, wọ́n dẹ̀ tú àwọn àṣírí kọ̀ọ̀kan náà pẹ̀lú lórí ọ̀rọ̀ Alhaji K1. Ẹ wò, ẹ wá ẹgbọ́n kan tí wọ́n sọ.
Pín ọba Fìdípọ̀tẹ̀ gangan, tó bá pín ní kọ́bọ̀, tán pín ní sàrà, wọn ní kò lè kàn yín. Ẹni tó bá yín dámọ̀ràn pé kẹ́ lọ dábàá ọba yìí, mi rò bóyá ẹ máa ń gba àmọ̀ràn, mi rò bóyá ẹ máa ń fọ̀rọ̀ lọ̀yàn, bóyá ẹ rí ẹni fọ̀rọ̀ lọ̀. Ẹnikẹ́ni tó bá yín dábàá pé kẹ́ lọ jọba yìí, ó mọ̀ọ́mọ̀ fẹ́ fi yín ṣẹ̀sìn ni, kò nífẹ̀ẹ́ yín rárá. Mo ti sọ́nu fídíò tí mo ṣe lákòókò, mo ní ẹ̀sìn àgbáyé ni. Wọ́n ní iyọ̀, wọ́n ní wọ́ kí ni ó lóhun tó òun adùn tóun bá wọbẹ̀ tóun kì í tẹ́. Bọ̀dá Wàsíù, ẹ kàn tẹ́ ṣáá, ẹ wá sọ̀rọ̀ ayé di ẹni kì í dáa ká má tẹ, látàrí pé ẹ fẹ́ nawọ́ mú un tí ó kàn yín. Wọ́n ní tẹ́ bá tún sọ wípé ní Fìdípọ̀tẹ́ o, tán bá ń pín ọba, wọ́n ní kò lè kàn yín. It's a shame. Ẹ continue.
Sí yàrá tó fẹ́ gbà jáde nínú ilé Fìdípọ̀tẹ̀. Wípé so ìgbà tó ń bọ àwọn ẹbí ẹ̀, àwọn ẹrú tó tẹ̀lé Ògúnbẹ̀jù wá tó wá ń bọ ní.
So ọmọ ẹrú ni, ẹ jẹ́ asọ́kó yé wa gbogbo àgbáyé. So ọmọ ẹrú ni
Wàsíù jẹ́
Ẹ o.
Ní inú ilé Fìdípọ̀tẹ̀.
Torí ẹ̀ lọ ṣe ní kó lọ mú ẹni tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àbábúrò àbíbi tó sí ìran ẹ̀ kankan wá nínú ilé Fìdípọ̀tẹ̀ kó lọ fi hàn. Ṣé wọn ní dọ́ọ̀sì mo sọ́gbọ́n láti kékeré láti máa ń gbọ́ pé wọ́n ní ọmọ Fìdípọ̀tẹ̀ ní pé yàrá wọn gbọ́dọ̀ mọ̀bẹ̀. Wọ́n sọ fún wa bó ṣe jẹ́ pé ó kì wọ́n wá fi wọ́n bọ Ògún Ìbẹ̀jù tó ń bọ ní ìran wọn bọ́ ń bẹ̀.
Ẹ jọ wọn, ṣé kò mí ní pé ṣé kì í ṣe pé bàbá òyìnbó yẹn, àwọn ni wọ́n ti Ìbẹ̀jú yẹn wá? Ṣe mọ̀ pé bàbá òyìnbó yẹn là ń pè ní ọmọ Ìjẹ̀bú Òde? Àwọn ni Wàsíù tẹ̀lé wá. Ṣe mọ̀ pé ní man yẹn ni ìyá Wàsíù fẹ́?
Màmá ẹ̀ ló tẹ̀lé wá sí Ìjẹ̀bú Òde.
So kó má ṣe pé man yẹn ló ń refer sí. So because by no means Wàsíù ò tán mọ́ man yẹn, stepfather.
Nǹkan tó kọ̀ tí Sister Maureen bá fẹ́ mọ, ó kẹ̀ pé most prominent people kéde pé
Gbogbo wọn, ẹ̀rú bà wọn, kò sẹ́ni tó fẹ́ play kó play òun wọn.
Ayé ló ń ṣe ẹ̀.
Wàsíù sì lọ bẹ̀bẹ̀.
Ó yá.
Wọn ló lọ ṣeré níjẹ̀bú Òde, èmi níjẹ̀bú Gbó, èmi ò mọ̀ mọ̀ kó tó lọ ṣeré níbi tó ti lọ dọ̀bálẹ̀ tó bá bẹ̀bẹ̀ pé òun ṣìṣe kọ́ da ṣàṣírí bò.
Òun tó ṣe tó dẹ̀ lọ́kọ̀tù.
Àná fi jẹ́ta gbogbo voice record ẹ̀ ká pẹ́ wà pẹ̀lú mi, ẹ̀ gbọ́ gbogbo voice record ẹ̀ tó ṣe ń bẹ̀bẹ̀ pé kọ́ jọ kọ́ dájà.
Ṣé wọ́n rí tó bá record ẹ jù sí mi, máa play ẹ̀ síta nísìnyí.
Ah, no, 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 àsìkò ọ̀rọ̀ títò òye mo kàn fẹ́
Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe fún mi, tẹ́ bá tó bá jẹ́ lóòótọ́, jẹ́ kí n gẹ̀ẹ́jẹ̀ máa ṣe voice changer.
Àwọn nǹkan kan wà, òun náà mọ̀ pé bẹ́ẹ̀ lọ ti gbé ju ọ̀rọ̀ síta, kò sọ̀rọ̀ tí yàn ń sọ níta.
Bẹ́ẹ̀ni.
Torí òun náà lọ bẹ̀bẹ̀ ni bóun ṣìṣe ni kọ́ daṣọ àṣírí bòun. Ibi tí mo sọ̀rọ̀ yín gan dé, mo sọ fẹ́ni tó wà most prominent person, mo sọ fẹ́ni tó wà most prominent person nílé Fìdípọ̀tẹ̀. Mo gbọ́ nǹkan báyìí báyìí, wọn náà ẹ̀bẹ̀ dá sí wọn lágbàlagbà ò ní sọ̀rọ̀, àgbàlagbà máa dákẹ́ ni. Tó bá yẹ anybody máa ṣe padà wá sílé, wọn á júwe. Ó dẹ̀ ti padà, òun náà ti lọ túbá. Sọ̀rọ̀ mi yẹ yín mà. So wọ́n wá lọ kóòtù, wọn ò lọ kóòtù, ẹ jẹ́ kí everybody lọ máa play politics ẹ̀. But for now, all matters has been closed. Kò sí nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ ní.
Bọ́dá Wàsíù, èmi ò tiẹ̀ mọ̀ ń pa yòókù mọ́, ṣùgbọ́n ibi tí mo fẹ́ lò gangan nìyí. Àwọn àgbà bọ̀, wọ́n ní tọmọdé bá ń gégi nínú igbó, àgbà ló mọ ibi tó máa wó sí. Bọ́dá Wàsíù Àyìndé, ah, ibi tẹ́gbà yìí dé, ẹ ti tẹ́ kọjá bẹ́ẹ̀ o. Ẹ̀yin ló di ohun tó ń bi léèrè tẹ́ ẹ̀ lè mú, ẹ lè díjú kẹnu ọwọ́ sílé bàbá yín pélé bàbá mi nìyí. Ẹ wá jẹ́ kára ṣìírí ibi tí Àlímọ́tù Ṣàdíà tara ẹ̀ dé, wípé ilé ọkọ tó fẹ́ òun ni wọ́n ti tọ́ yín, ilé ọkọ tí ìyá yín fẹ́ tó bá lè yẹ ní bájú bàbá ẹni lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá là á pè é dájúdájú. Ọkọ tí ìyá yín fẹ́ ju bàbá yín lọ nìyẹn o. Ìdí nìyẹn. Wọ́n ní kẹ́ ẹ nawọ́ sẹ́ni tó jẹ́ ẹ̀gbọ́n yín, ìpìlẹ̀ yín nínú ilé Fìdípọ̀tẹ̀. Ẹ̀ yára lé, ẹ̀ jérò ta.
Kí ló wá dé? Kí ló fàgbéraga fún yín gangan? Ṣé ẹ ronú ọmọ ẹni tẹ̀yìn ń ṣe ni? Àmọ́ Ọlọ́run ló dá wa, ló dá gbéraga. Ọlọ́run ló dá wa, dá wa oríṣiríṣi. Ẹni tó nírẹ̀lẹ̀, Ọlọ́run ló dá. Ẹni tó dẹ̀, Ọlọ́run ló dá. But ṣẹ́yìn kì í ronú ni? Ẹ ronú ọmọ ẹni tẹ̀ ń ṣe. Kò sí ohun tó báyìí wá o. Ìgbéraga àti ọ̀rọ̀ àlùfàṣà àti ọ̀rọ̀ ta ló máa mú mi, ìwà ta ló máa mú mi, ìwà ta ló tó mi, ìwà pé ta nìyí. Ajá oríire wọ̀nyí, ẹ̀rọ́kùnrin ẹ̀ disgrace ẹ̀, ẹ̀rọ́bìnrin ẹ̀ dọ̀tí ẹ̀. Obìnrin tí gbogbo ayé ń fẹ́, táyé ń kẹ́, àríkàríyẹ̀ òun lóbìnrin, ẹyin gẹ́gẹ́ lóbìnrin. Kò sí bí ẹ ṣe jókòó tàpèrè ayé tó, kò sí bí ẹ ṣe fìdí tí àpèrè àwọn àgbà tó. Ájú Wasiu Ayinde, ẹ ò lè tàgbà lójúmọ́lẹ̀ kẹlẹ́ ẹ fẹ́ làlùyọ. Tẹ́ ẹ bá ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti wá ṣe é lórí kókó báyìí. Pàkúté tí wàá máa pàrọ̀ yín sójú ọdẹ yín ò wá dá. Wọ́n ń béèrè ìdílé bàbá yín, ibi tí bàbá yín ti ṣẹ̀, àwọn wo gangan lẹ́bí bàbá yín, ẹ̀rí mú ta. Ìfìdípọ̀ tẹ̀tẹ̀ wá ń pariwo tẹ́ ń kì látọdún gan ọdún gbọ́n wọn látọdún náà mi nọlẹ̀. Wọ́n tún wá ń bi yín léèrè ọ̀rọ̀. Wọ́n wá kìtàn kìyí títí wọ́n lọ́mọ ẹrú ni yín. Wá ó ní Alájà Sàláwà Àbẹ̀ní tó ní ọmọ ẹrú ń tara ò, ọmọ ẹrú ń tara. Sàláwà Àbẹ̀ní rẹ́lẹ̀ bàbá rẹ̀, ọmọ ẹrú. Mo rò pé ó yẹ kẹ́yìn fún ara yín wá jáde. Tẹ bá ní tìjọ́ ọ̀tẹ̀ yìí la fẹ́ mọ̀, tẹ bá nínú èrò ọ̀tẹ̀ yìí la fẹ́ mọ̀, tẹ bá pé ìgbéraga tẹ níyẹn ìtàlẹ̀ tí ń ṣe ọ̀tẹ̀ yìí la fẹ́ mọ̀. Wọ́n ní ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ọ̀tẹ̀ yìí la máa mọ̀, nítorí tó ń lọ yìí, ìdọ̀tí tó yí yín, ah, àbùkù tẹ fọwọ́ ara yín lọ́ra yìí kò kéré o. Àwa mú káwí bọ̀dá bá níbi tí ò ní bá ní débẹ̀ kan wá ní pé kẹ́ lọ pẹjọ́. Ẹ tún wá rò pé bóyá president máa wà lẹ́yìn yín. Ẹ gbé governor, ẹ gbé Dàpọ̀, ẹ ń gbé lọ sí court. Mi ò gbà ṣé rọ́ ni àbó òótọ́. Bọ́dá Wàsíù, ọpọlọ yín yòrò díẹ̀ sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú gan o. Ṣáwọn káyìn náà máa ń sọ̀tì àwọn èèyàn tó wà wájú yín? Ẹ̀yin ọgbọ́n ní respect ẹ̀ lẹ́kọ̀ọ́ náà, ẹ̀ ń ṣe tó lẹ́kọ̀ọ́ rárá. Ẹ̀yin tẹ̀ka yàn kún èèyàn jẹ́ àkọ́kọ́ lójú yín, àfi bíi pé bóyá Ọlọ́run fi lé ayé lé yín lọ́wọ́ débi pé ẹ̀yin lẹ ṣẹ̀dá gbogbo àwọn èèyàn ni. Ẹ̀ lẹ́kọ̀ọ́. Ifáṣẹ́gun, thanks for watching. Ẹ lẹ́kọ̀ọ́, àbùkù tẹ́ fowó ara yín rà yìí àti ẹ̀sìn yìí, ó ṣe ní láàánú. Tẹ́ bá tiẹ̀ wá jáde, tẹ́ bá fẹ́ jáde, ṣẹ́gbórin Sàláwà, ó ní ọmọ ẹrú ń tara o, ọmọ ẹrú ń tara, Sàláwà Àbẹ̀ní rẹ́lẹ̀ bàbá rẹ̀ o. Ìṣe ló yẹ kẹ́yìn fúnra yín wá lọ fi lé bàbá yín hàn, kẹ́ fọmọ ẹni tẹ́ ẹ jẹ́ nínú Ìjẹ̀bú tẹ́ ń sọ yẹn. Wọ́n ń sọ pé Ìjẹ̀bú Pẹ̀tù, Èkìtì kan ní kinní kan ní. Ó yẹ kẹ́ ẹ wá lè lọ, ẹ wọ́ọ̀kì lọ sílé bàbá yín successfully. Ẹ jẹ́ ká mọ ẹyẹ tó ṣu yín, nítorí ọ̀nà náà ti dojúrú. Àmẹ́yẹ tó ṣu yín, àmọ́ bí tẹ́ belongs ẹ ṣàwọ̀ bọ̀ látọ̀run. Ẹnìkan ní ṣàdí àṣìṣílẹ̀ ló bí yín fún. Kí ni ilé bàbá yín ṣe ń tì yín lójú tẹ́ ẹ fẹ́ fi ilé bàbá oní bàbá ṣe bàbá? Ẹnu yín ló dẹ̀ tọ́rọ̀, gbogbo ọ̀rọ̀ lẹ́nu yín gbà. Kò sẹ́ni tẹ́ ẹ lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tẹ́ ẹ lè rí fín, kò sí bọ́n ṣe lè kọ́ faṣẹ́ ẹ fẹ́ mọ́ bọ́n ṣe rówó. Wọ́n bá na fún yín tán, wọ́n jẹ́ nǹkan kan lójú yín mọ́. Bóbìnrin bá ti sùn lẹ̀ fún yín, kò jẹ́ nǹkan kan mọ́. Tẹ́ bá ti dìde, tẹ́ bá ti dàdàkudà tó wà lára yín, pàǹtí ẹ ti wò pé ẹ fi wọ́n ṣàtura ni, láì kò dẹ̀ mọ̀ pé ẹ̀ ń rè ya yín jọ ni. Àsìkò ya yín lóde o, kò dẹ̀ tí ì dé rárá. Kó tó lè má dé, àfi tẹ́ ẹ bá lè mú gbogbo àgbáyé délé bàbá tó bí yín gangan, kẹ́ ẹ fi lé bàbá yín hàn. Bẹ́ẹ̀ ṣe ń gẹ fìlà lágbàáyé kiri yẹn, ẹ gẹ fìlà yẹn débẹ̀. Kí ni àbálọ àbábọ̀ kóòtù tẹ wá gbé? Ókè, wọn tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ ẹjọ́ àbẹ̀ ti bẹ̀rẹ̀. Ah, àwọn àgbà máa ọmọ àkúlà káyé o. Tán ní olówó ló lára, èèyàn tí ò lára ẹbí àfàwí ẹ̀yà. Owó lẹ rò kó ṣe nígbà púpọ̀, owó máa ń tẹ́ni. Tí èèyàn ò bá gbọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ, owó a máa tẹ́ni. Gbogbo nǹkan lówó rà lóòótọ́, àwọn nǹkan kan wà tágbára owó ò ní ká, nítorí ṣìṣe ṣìṣe yín ṣe wúrẹ́ ògùn yẹ, ṣìṣe ṣìṣe yín ṣàgùtàn ògùn yẹ. Mo sọ fún yín pé kó máa jẹ́ wípé gbogbo àwọn ẹ̀mí tẹ́ fi ń rẹ̀mí àtàwọn àtẹ̀gùn ògo tẹ́ ń ṣe, àsìkò tó táwọn ológo fẹ́ jà fógo wọn, wọ́n wà láyé, wọn sí láyé. Nítorí ibi tẹ́sìn yìí bá yí wọnú ilé ayé yín, ẹ̀yin ló yé. Ibi tẹ́sìn yìí ti bẹ̀rẹ̀, ẹ̀yin ló yé. Ṣùgbọ́n Elédùmarè máa fi ara hàn yín o. Agídí inú àti ìgbéraga ọkàn kò ní jẹ́ kẹ́ lísìn sọ̀rọ̀ Ọlọ́run Ọba pé àfẹ̀mí àfẹ̀mí, mo ṣáà gbọ́dọ̀ débẹ̀, èmi nìkan ni kọ́ máa rí.
Lágbájá joyè yẹn, èmi náà máa jẹ́. Tàmẹ̀dójọba yẹn, èmi náà máa jẹ́. Thanks for watching. Please share and love this video. Eléyìí náà ti jọba, ah, Ọ̀ní náà ti jọba, mo fẹ́ wà ní position yẹn. Ah, Aláàfin ti jọba, èmi náà fẹ́ wà position yẹn. Ẹ béèrè lọ́wọ́ orí ibi ọjà ń gbé ń tà. Alhaji Wasiu Ayinde, tẹ́dà bá lólè tó bá níwọ̀ wọra, ọ̀rọ̀ ẹ̀ a máa rí báyìí. Ẹ láwọn ẹ lólè, ẹ lọ́kànjúà, ẹ tún nígbéraga. Gbogbo ìparun ayé tí Elédùmarè tó ṣèkórira sí òun ló kọ́wọ́ yín. Ẹ tí ẹ wàá jáwé olúfimọ́, ẹ dọ̀tí obìnrin, ẹ ní tóbìnrin báwo, ẹlẹ́yìn máa ń deposit aṣọ sílé obìnrin tá lẹ́yìn. Ó dùn mí pé ìyá tó dá ní ṣàdíà yẹn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ló fi kàràgbá ẹ̀yìn ẹ̀pọ̀n yín. Thanks for jẹ́, thank you so much, bàbá mi Fáṣẹ́gun. Ó fi kàràgbá ẹ̀yìn ẹ̀, ó fi pọ̀n yín, ó fi àyà, ó fi gbé yín dúró. Kò jẹ́ ká rí gbogbo àwọn tó kù mọ́, ẹ̀yin nìkan là ń rí. Thank you so much, Ọlárẹ̀wájú Ṣórùnkẹ́, bàbá mi, kújọ́ mẹ́ta. Ẹ̀yin nìkan tá a wá ń rí náà. Ẹ fẹ́ mọ̀ ọmọ dojú ti ya yẹn, ẹ̀yin lẹ dojú ti ra yín. Òkú tó ti kú ti lọ, ó ti di irúnmọlẹ̀ kan. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ̀yin lẹ lójú tì. Níjọ́ tó ń pín tìjú ẹ̀sìn lé, ah, ó ṣe láyé. Wọ́n kàn máa ń sọ wọ́n lélẹ́rẹ́ òní tìjú, eléré òní tìjú. Ṣé bí kọ́ máa sọ pé kéèyàn má mọ́nú ilé bàbá ẹ̀ ní? Ó ṣe burúkú, ó ṣe gúndá. Bàbá mi ni bàbá mi, ìyá mi ni ìyá mi. Kò bá fọ́ lójú kó yarọ. Ibi tí wọ́n bá ti bí mi, bí èmi sì máa sọ fún yín, ọmọ oko ni mí, n kàwé, mi lọ léwé, n mọ̀ kankan, mi gbọ́ kọ́ mọ̀, mi gbọ́ wá ń pa ẹ́. Ṣùgbọ́n síbẹ̀ mi ò lè ṣe kí n má fi ibi tí wọ́n ti bí mi hàn. Bọ́dá Wàsíù, ta ló bí yín? Ń bo nílé bàbá yín? Ẹ jẹ́ ká mọ̀ lé bàbá yín. Wọ́n nínú Fìdípọ̀tẹ̀, wọ́n ní ẹ̀ exist ń bẹ̀, wọ́n lọ́mọ ẹrú ni yín. Ah, so sad, ah, so sad. Ẹ̀yin dèlè máa ń gara ìgara ní ìtì ẹ̀mọ́ garanti mo lè gbé, nítorí kò ń ṣe ti tọ́kí mọ́, kò dẹ́ ṣe ti ṣíkì mọ́. Ẹnu pọ̀, ẹjọ́ yẹ dúdú rò fọ́ agada wọ́n ṣe bẹ́gẹ́dú. Bẹ́ẹ̀ tí ń bú ọmọdé lẹ́wọ̀n máa bú àgbà, bẹ́ẹ̀ tí ń kọrin bú wọn bí lẹ́wọ̀n máa kọrin bú wọn lọ́hùn. Ìjọ kìíní àná tẹ́tẹ́ rí wọ̀lú sọ̀lọ̀ lóòótọ́. Ọba Kàbírù kọ́lọ̀ ń foríjì kó fọ̀rùn kẹ. Ẹ mọye nǹkan tẹ dàrú nù sọ̀lọ̀ náà tí gbogbo aráyé ń kígbe pé à Wàsíù ni wọ́n gbà láàyè. À ẹni ìwọjà kó ẹni ìdára kọ́ máa tẹ bọ́dá Wàsíù àfìgbà tẹ́tẹ́ po kọ́lọ̀ ń kó forí ìjọba Adélájà. Gbogbo ibi tẹ́ ẹ bá ti wọ̀ báyìí, ẹ gbọ́dọ̀ kọbẹ̀ nílà ni, ẹ gbọ́dọ̀ kọ́ nílà, ibẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. Kí ló ṣe yín? Irú ayé wo lẹ wá? Mo ní kẹ́ lọ sọrun mẹ́ta kọ́mọ ẹ̀dá sùn láyé. Ó ti kọjú sí yín, ẹ ti lẹ́ ń ta, ó ti kọ̀yìn sí yín. Ẹ̀yin fúnra yín, ẹ lọ pẹ̀dọ̀ fínú yín kẹtẹ́rọ ara yín pa. Àwọn ọmọ yín tẹ́ bí, ah, bọ́dá Wàsíù, àbọ̀ ń bọ̀ wá jẹ́ fọ́níṣẹ́ o, ee, àbọ̀ ń bọ̀ wá jẹ́ fọ́níṣẹ́. Bẹ́ẹ̀ni kan gbọ́ná kọ̀rọ̀ tó lóhùn ó bá aláyọ̀ jẹ́ o, àbọ̀ ń bọ̀ wá jẹ́ fọ́níṣẹ́. Mímọ́ orin yẹn dáadáa bọ́ ṣe ń kọ. Ẹ yẹ iṣẹ́ ọwọ́ yín wò. Ilé ayé ò kì í ṣe tẹnìkan. Ẹ fẹ́ dulé ayé, ẹ fowó wáyé, ẹ fẹsẹ̀ wáyé, ẹ fara wáyé, ẹ tún ráyé tán, ayé tún fàyè gbà yín, wọ́n fàyè lẹ̀ fún yín, wọ́n ní kẹ́ ẹ máa rọ̀ dẹ̀mùdẹ̀mù, kẹ́ ẹ máa jẹ, kẹ́ ẹ máa mu. Síbẹ̀ náà ẹ tí ìgbà ayé ṣẹ́kù sẹ́yìn, ayé ṣẹ́kù sẹ́yìn, inú ayé láyé ń gbé. Ìwọ táyé bá fàyè gbà, orí ìyọ́nú Ọlọ́run ni. Gbogbo ẹni táyé ò tí ì fàyè lẹ̀ fún, Ọlọ́run ò fi nìkan kọkọ yìí sí wọn, bẹ́ẹ̀ ni ò dẹ̀ bínú sí wọn. Ayé wọn ò tí ì tó, tàbí kẹ̀ nítorí irú ìwà tẹ́yìn yìí ń wù, Ọlọ́run á máa wo bó ṣe fẹ́ ṣoore fóníkálukú. Bọ́dá Wàsíù, ẹ̀dá wájú, ẹ̀dá lẹ́yìn, ẹ̀ fìbí kankan yẹ èèyàn. Ọlọ́run fún yín lóhùn pé kẹ́ fi túnlé ayé ṣe. Kàkà bẹ́ẹ̀ ń ṣe lẹ fi ń ba ayé jẹ́. Ọ̀bà ayé jẹ́ ní yín, ìkà ní òun ni tiyín náà ṣe ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ iye èèyàn tẹ́yìn náà ti palẹ́kún, ẹ mọ iye àwọn tó ti ṣiṣẹ́ lọ́ndà yín. Jímọ̀ Àlìbalógun, bàbá wa, ẹ ká sàn. Ẹ mọ iye èèyàn tẹ́yìn náà ti bà láyé jẹ́ nínú ọmọọṣẹ́ yín, arí tó fọ́ lójú tẹ̀ ẹ̀yà sí wọn, àfàìmọye wọn èyí tẹ́ ló pa ti ṣẹ́rí kó tó padà wá bá yín ni. Bóbìnrin kọ̀ yín lẹ̀, wọn kì í rọ́kọ, wọn kì í ní lọ síwájú. Bọ́kùnrin yàbàrà látọ̀dọ̀ yín, wọn kì í rọ́nà lọ́bọ̀dá wá sí iṣẹ́ yìí nìkan ni. Ẹ ti ṣe ṣe ṣe, ara ò fún yín. Ẹ ṣàìmọ̀ kó ti ń dé, ó ti ń lọ sí, ó ti ń dé bus stop, ẹ ó ti ṣe ń lọ sópin, ara ò fún yín. Ẹ wá fò fẹ̀rẹ̀, ẹ lọ mu níbi tí ò ti yẹ kẹ́ ẹ lẹ́fẹ́ mu, nítorí ìgbéraga tí ó lé ojú. Ẹ ló lè ẹ lọ́kànjúà, gbogbo nǹkan ló kúnlé ayé yín. Too bad. Ìjọ kìíní àná tẹ fẹ́ lọ forí lu, tẹ fẹ́ lọ ẹ tí ẹrú ọ̀kadà, ẹ fẹ́ lọ forí gbẹ́rùn plane. Ẹ ọmọdé búrò kó ń bojú ẹ̀yìn, òjò kọ́ lolúwéré máa ń pa ni. Ẹ ti gbàgbé wọn wá náwọn aláàfáà, àwọn aláàfáà ráyè sí yín, wọn ò ráyè sí yín nítorí ọmọ yìí pé ẹnu àánú ni ọ̀tá yín. Èmi ò níyé sọ, Àmúbọ̀ àmútọ̀run wá tó wà ní ayé yín yẹn, tó bá jẹ́ parẹ́ ni sọ fún ìyá wa láti bẹ̀rẹ̀ ní tó yẹ kán bá yín mójútó nìyẹn. Gbogbo ẹ̀yin òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Àwọn ìwà kan máa ń wà tí ó máa ń wà lọ́wọ́ ọmọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ wá bá ṣe máa gbà á, nítorí tó bá dìgbà tá a bá sí mọ́, kẹ́yìn wa máa bàjẹ́. Nítorí bọ̀dà wá sí yìí, wọ́n fẹ́ bẹ̀yìn Àlímọ́tù Ṣàdí àjẹ́. Mo dẹ̀ sọ fún yín jọ́ náà, bọ̀ tí ẹ mọ̀ pé mo kó lè mí ìsọkúsọ ló ń sọ olórí ìṣàbọ̀dá kúmọ̀tà. Mo ní á omi tán lẹ́yìn ẹja yín. Ìkọ́jáde náà àwọn afáyín, òun ṣe bàbá, òun ṣe ìyàmó lóòótọ́ yà wá sí ìṣe òtó bàbá ẹ̀ ṣe, torí wà sí gangan á pọ̀n ọ gangan, ọ̀já tó fi fún ẹgbẹ́ á tún ṣẹ́kù bójú òkú fẹ́ bí òfin ojú ọmọ olókùn rẹ̀. Alhaji Wasiu, Mr Spam Donor, ọ̀pọ̀ obìnrin lẹ donate fún, ẹ tún lẹ́yìn máa pín aṣọ, ẹ máa fún wọn láṣọ àti bàtà kan máa wò. Shame on you. You are the most shameless person among the men that I've ever met in my life. Mi ì tí ì rí ọkùnrin kan tó máa lanu agbárí ẹ̀ pẹ̀lú gbogbo ìdọ̀tí tó kára yín, pẹ̀lú gbogbo ẹ̀yin bẹ́ẹ̀yìn ò ṣe jọ yín lójú. Ẹ̀yin yìí lẹ wá ń sọ̀rọ̀ wípé ẹ fẹ́ jọba nínú ìlú wo? Bàbá mo kí yín sà, ẹ ṣé ẹ̀gbọ́n mi. Nínú ìlú wo lẹ ti fẹ́ jẹ́? Ká tó fèèyàn joyè nínú ìlú, a sì níbi tó bá dé, a sì ní dáadáa owó ẹ̀ta rí ẹ̀dá wájú ẹ̀dá lẹ́yìn bí sóòkù jẹ́. Taiwo Àjọsẹ̀, thanks for watching. Ẹ̀dá wájú ẹ̀dá lẹ́yìn. Ibi tọ́rọ̀ yìí tiẹ̀ ti sọ èmi ni pé kẹ́rẹ́ àwọn tó náwó fún yín. Ah, Alhaji, Alhaji àgbà, respect bàbá àgbà, may your soul continue to rest in peace. Alhaji Wasiu, àbọ̀ máa jẹ́ fún yín. Tẹ bá ronú yín, tẹ pẹ̀fọ̀dọ̀fínú yín, tẹ rò kanlẹ̀kanlẹ̀, gbogbo iṣẹ́ ibi tẹ ti ṣe, àsìkò sí Ọlọ́run fẹ́ fìyà ìjẹ yín. Ẹ̀yin tẹ́ mọ̀ bẹ́ ṣe ń fẹ̀mí rẹ̀ mí, bẹ́ ṣe ń fi ògo dí ògo, ó yá, àsìkò dé. Ẹ̀ṣẹ̀ kan mà ní ṣe déṣẹ́ lásán. Alhaji Wasiu Ayinde, ẹ má tanra yín jẹ o. Àwọn tó ní wòlíì fún yín, tó ní tẹ́ ẹ bá jọba, tẹ́ ẹ bá jọba, àwọn kan á kú. Bàbá ńlá rẹ̀ òfútù fẹ́ tẹ àbọ̀n ti kú ni. Ṣé lóye tó kàn yín àbí tí ò kàn yín? Ṣóyè tó tọ́ sí yín àbí tí ò tiẹ̀ ra yín lára rárá? Ìyẹn làwọn èèyàn fẹ́ kú lé lórí. Dey play. Alhaji ò ní rí èèyàn kan tó ti ń náwó fún, tó ń ba ṣe, tó ń ba lògbà, kó wá rí kókù díẹ̀ káàtó fún, kó wá sá fún láyé àti láéláé. Thank you so much, ẹ̀gbọ́n mi Àjọsẹ̀. Kò ní rí wọn láyé kó wò pẹ́ni tó ti ń náwó fóun nìyí. Ah ah, akérènú ayé, ọmọ oko làwa, àwa ò mọ nǹkan kan. Alhaji Barrister ò tí ì rí èèyàn tó náwó fún rí fún ìwọ Wàsíù Àyìndé ló máa rẹ́ni tó ti náwó fún ẹ, tó jẹ́ pé wọ́n forí jágbó jádù báyìí, wọ́n fẹ̀mí rọ́kú lórí pé wọ́n fẹ́ gba receipt lọ́wọ́ ẹ. Tó bá dọ́là, ó máa wò wọ́n báyìí, ó máa wò wọ́n tẹ́ńbẹ́lú ni. Nígbà tó bá tiẹ̀ fẹ́ rí wọn mọ́, imú yín máa ń ga bí ilé pẹ̀tẹ́sì pẹ̀tẹ́sì bàbá ń dúró báyìí ni lẹ́ máa gbé mú sókè báyìí, lẹ́ máa jọyè ṣípàsì, lẹ́ máa ga pa ránranran báyìí. Ẹ̀ tó lọ yá sódà kú sódà pa yín. Ìgbéraga ò jẹ́ lálàáfíà. Tó wá tán, wọ́n níbo nílé bàbá ẹ̀ Wàsíù Àyìndé? Wọ́n ló lọ ń bẹ̀bẹ̀, wọ́n ló kọ lẹ́tà. Is it after this letter that you sign ló gbé wọn lọ sí kóòtù ni, or before the court? Torí Bọ́lájí Bàsíà, alátẹnujẹ, oníjẹkújẹ àgbàlagbà, níjọ́ tẹ tí ń bá bọ̀, kí Bọ́lájí Bàsíà tó wà pẹ̀lú ẹ mọ iye àwọn tẹ́jọ́ rìn, tẹ́jọ́ ló gbà tí wọn ò sí mọ́, tán dẹ̀ wà náà tí ò sówó mọ́. Wọ́n Wàsíù Àyìndé ò sọ pé kò ràn kankan lọ́wọ́ nínú wọn, bí kò ju gbogbo wọn lọ, kó ṣáà máa jẹ́wọ́ kó máa wá wárí fún ẹ. Àwa mú káwé tó lóun ò like àwọn èèyàn kan wá ní like, ó jẹ́ máa like ẹ. Ta ló fẹ́ bó ní gbéraga ṣeré? Níwọ̀nba ìṣẹ́jú péréte tí mo rárá fi rí ìjókòó yìí yẹn, níwọ̀nba bíi èkó tí mo rìn sí yẹn, pa irú ọkùnrin burúkú wo rè pẹ̀lú gbéraga jàtìjàtì báyìí? Gbogbo àti kìnìyàn yẹn gan tiẹ̀ ṣe ń yọ àṣé tọmọ àlélẹ́kùn báyìí tí ìdàgbà ilé yẹn á máa tòrò ni. Kí lẹ dìde fún tí sódà yín lọ ókè báyìí, ẹ túbọ̀ wá lọ, ẹ tún wá lọ réèsì ẹ̀ sí. Òṣìlẹ̀ fi ń ṣàyọ̀ bùrẹ̀ wá sí. Ẹ má bínú sà, ẹ jẹ́ foríjì mi, ẹ fòṣì ṣàyọ̀ ni. But now, ẹ wo bí tẹ bọ́rọ̀ ara yín dé. Ẹ jẹ́ bá mi like fídíò yìí, kẹ́ share ẹ. Ẹ wo bí tẹ bọ́rọ̀ ara yín dé. Ẹ wo ibi tẹ bọ́rọ̀ ara yín dé. Àwọn ọmọ yín, àwọn ọkùnrin tó bá fẹ́ fẹ́ àwọn ọmọ yín, ìwọ́de nìyí. Gàjí la pè ní bàbá òbò yín náà lẹ́lẹ́ fún. Ó dà pé bàbá òbò ti yín gan tún wá nípọn. Wọ́n ní abẹ́ṣẹ̀ ìyá wò lára, abẹ́ṣẹ̀ ìyá àti bàbá wò lára ọmọ. Olúwa ò ní fi ẹ̀ṣẹ̀ yín bí àwọn ọmọ yín. Olúwa ò ní fi ìwà yín dènà ayé àwọn ọmọ yẹn, nítorí ìwà burúkú ọwọ́ yín ló wà. Gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyè, kó rántí ọjọ́ àti sùn. Ẹ̀yin ò rántí pé ikú wà. Ẹ rò pé ti jẹ́ kú máyé, kò possible. Ìrandíran yín kàn ṣerú ẹ̀rí, kò ṣeé ṣe. Tó bá dijọ́ kan, àkùkọ akọ lẹ́yìn aṣoṣù jẹ, á kò wà tó ní kálukú ń wù.
Tẹ̀dá bá lé ayé títí tí ò bá ṣọ́ra, á máa ṣìwàwù bẹ́ẹ̀ ṣe ń ṣìwàwù yìí ni. Nítorí pé kàkà kẹ́ nígbàgbọ́ nínú Elédùmarè Ọlọ́run ọba tó ṣẹ̀dá yín, ẹ nígbàgbọ́ nínú agbára ayé, ẹ nígbàgbọ́ pé kò sí ohun tọ́wọ́ yín ò lè tó ẹni. Ìyẹn ló ṣe yín lẹ fi ń sọ̀rọ̀ sí president nígbà tó jẹ́ ọmọ yín lẹ̀ ń bá wí. Yeah, ẹ wùwà bí ẹmọ tí wọn ò tọ́. Tóbìnrin bá dẹ̀ gbé ọmọ kúrò nílé ọkọ ẹ̀, tó gbé lọ sílé àlè tó fẹ́, tó dọkọ fún, ó ń gbìyànjú láti jẹ́ kọ́mọ ẹ̀ ṣoríire ni. But síbẹ̀síbẹ̀, wọ́n ní kàkà kẹ́ bá wọn lọ́léèwé, àìkàwé yìí òun náà fi náà lọ class two tán lẹ́ẹ̀ka gan. Wọ́n deny yín ní gbogbo àwọn àmì wọ́n tó bá fi deny èèyàn ní Èkó yẹn o, St Philbert, St Greg, St kinní kan tó bá fi deny èèyàn. Abẹ́rẹ́ wá sí, ẹ má bínú o. Ah, my eyes is pushing me o. Ah, ojú tì mí fún yín sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà. Owó yìí náà ni. Ṣé mọ̀ pé tẹ̀dá bá ti lówó, tẹ̀dá bá ti lówó, ó ti bu àbùkù ara ẹ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n ìwà ò ní foníwà sílẹ̀. Aṣọ ń bo nǹkan. Ìwà burúkú tẹ̀ ń wù yẹn, òun ló bá yín débi àti ẹ̀mí ìlara, ìlara pé àfẹ̀mí mo gbọ́dọ̀ débẹ̀. Ẹ rí wọ́n fi yín jọ lórí ọmọ ọba. Ẹ rí ọ̀pá ẹkùn tí ọ̀ ní gbé dání yẹn, ó wọ̀ yín lójú, ó ní yín lára. Àfìgbà táyìn náà láàárọ̀ mọ́ra báyìí, nítorí ẹ ti believe pé ẹ máa jọba. Mo sọ ó ní à bàbá Àwùjalẹ̀ yìí, àfikádẹ́kẹ̀ máa retí pé bàbá relé ní ìtiwà sí ìjẹ yìí. Ó ní mission. Ọ̀rọ̀ rẹ ọmọ, ọ̀rọ̀ rẹ o, ọmọ lọ́lẹ̀ ojú òkú rẹ o. Ájí Wàsíù, Ájí Wàsíù, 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 ọkọ̀ gbogbo ọmọge àgbáyé. Bá ti ń deposit aṣọ kọ́ máa fi yẹn rántí mi. You are a shameless man. Kódà àwọn obìnrin tó ń fẹ́ yín gan, ah, ó lágbára ni. Ọ̀dọ́mọdóyà brother, wọ́n ní tẹ́ bá kọyán ìyá ẹ̀ kọyán ọmọ èyí lẹ́yìn jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìbàjẹ́ ayé ọwọ́ yín ló wà. Wá oníkálukú àbí tiẹ̀ lára ọtí yín lóde là ń sọ o, àádẹ́ sọ torí ẹ̀yin ẹnu yín gbọ̀rọ̀ gan. Kò sí ohun tẹ́ lè sọ, kò sọ̀rọ̀ tẹ́ lè sọ. Ẹ wá wòrán, ẹ wò bó ṣe wá ń ṣẹlẹ̀ báyìí sí. Wọ́n nílé yín dà, wọ́n níbo nílé bàbá yín? Ẹ má bínú, wọ́n níbo nílé bàbá yín gangan? A gbọ́ pé ilé àlè ya yín, ọkọ tó fẹ́ ya yín ni wọ́n ti tọ́ yín. Kò sí tó burú bẹ́ẹ̀ o. Èmi náà kọ́kọ́ lẹ̀, mo lọ fọ́kọ o. Ìyá mi náà kọ bàbá mi lẹ̀, ó lọ fọ́kọ. Ṣùgbọ́n mo mọ́lé bàbá mi. Wọ́n pẹ́ pọ́ nílé bàbá mi lẹ́sẹ̀. Bí n bá dẹ́gbà àrí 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 àrí, bí n bá díjú máa náwó lé bàbá mi. Ilé bàbá mi ra aláyìí o, ibi yẹn ti orírun mi rẹ yìí. Wọ́n pé ibo lórírun rẹ wà sáyìndé, ibi sí orírun rẹ wà. Ẹ jẹ́ ká mọ̀ kóyí tó máa fọwọ́ fa wàhálà kiri. Jọgọdì rẹ pọ̀, ó ń fọwọ́ fa jọgọdì bí ìpé ìwọ nìkan lè nílé, kí ìṣe wọ nìkan ro nílé ayé. Ayé kì í ṣe tẹ́nìkan. Salako Razak, ẹ káàsán, thanks for watching. Ilé ayé kì í ṣe tẹ́nìkan mẹ́ẹ́ kẹ́gẹ́rẹ́ kẹ́gẹ́rẹ́ wẹ̀. Ilé ayé kì í ṣe tẹ́nìkan. Bọ́dá Wàsíù, ẹ̀rí gbogbo àwọn tó náwó fún yín jọ́ kínní àná, tó náwó fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó jẹ́ pé wọ́n tẹ̀lé yín, wọ́n náwó fún yín. Tẹ́lẹ̀dùmarè sì bá mi gbé wọn dúró. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún tó ṣì wà láyé, ọba òkè á bá mi dá ire padà sọ́wọ́ wọn, torí kà níyín, ìkà níyín. Bí ìmọ̀ yín rí, ẹ̀ mọ̀ mí rí o, ṣùgbọ́n mo mọ̀ pé mo ti wà lẹ́yìn stage yín rí ńgbà kan, nítorí mi lọ́wájú eléré ni mí. Ẹ mọ̀ pé mi ò gbajúmọ̀, mo wọ́n mú mi wá látoko pé wọ́n ní Wàsíù Àyìndé ń pílè. Wọ́n pé bọ̀dá yìí, bọ̀dá tí gbéraga wà ní gbogbo inú ẹ̀jẹ̀ wọn yìí. Gbogbo ẹni tó ti déwájú yín náwó tí ò lówó mọ́, Elédùmarè níwọ̀n ba ohun tó kù lójú sọ́mọ̀ yìí táṣọ gbẹ, Olódùmarè agbọ́wọ́ àgbà àbọ̀lá wákàtí á bá mi dùn wọ́n nínú, á fire fún wọn padà, á dáre wọn padà fún wọn. Gbogbo àwọn tó dẹ̀ ṣùkú lọ́wọ́ ẹ̀ kò ní dàrú fún wọn, wọn ò ní tọrọ jẹ. Àwọn tó ti lọ lọ́wọ́n á ṣe kún sinmi fún wọn. Ṣé mímọ̀ ṣe ti ẹnìkan ni? Wọn lálàjì Barrister kì í ṣe birthday, ó gbéra pa olóńṣọjọ́ òbí fún ìkànnì ẹ. Àwọn náà ń ṣẹ̀sìn ṣẹ̀sìn náà, so what? Thank you, ẹ̀gbọ́n mi. Ẹ ṣẹ̀sìn ìgbà tẹ́ ṣẹ̀sìn kọ́ta nìyẹn wá kàn ẹ̀yin náà dáa. Wàá máa bà káàkiri wájú yẹyẹ òdédé bà lórùlé. Kí lòun wá kiri? O ò ní pàtó obìnrin ńlé, o ò lọ́mọ kankan lábẹ́ òrùlé ẹ. Irú ọkùnrin wo ni ẹ? Irú baálé ilé wo ni ẹ? And you can come out and boast of that and be proud of that. Ibi tẹ́ rìnrìn yẹn dé, agbọ́ náà wọ́n lóbìnrin gbọ́dọ̀ sùn lábẹ́ òrùlé yín. Ẹ rí nira, ẹ rí nira. Ìyẹn ni mo sọ pé àánú àwọn tẹ̀ ń gorí ẹ̀, àánú wọn ò ṣe mí, nítorí wọ́n ń wá wọn ayé, wọ́n fẹ́ jẹun, wọ́n fẹ́ wọṣọ, wọ́n fẹ́ kí lọmọ kó mọ̀, ọmọ kó ra wa. Ká ti ṣe ń ṣe yẹn, ká ń fi gàrí yẹgùn sí, ká bá yí epo yẹn, ká yí mọ́ gàrí wa àrí à ń jẹun lọ́rẹ́ yẹn. Fáládé ẹ Florence, mo kí yín ìyá mi, á dá yín o. Ẹ Bó ti ṣe ń wo yẹn gbúrò ọlábọ̀rọ̀ kí n bá kó jẹ tòun tẹ ààrẹ, inú mi máa ṣe wá nílé. Iyì wà ní ọmọ okòrè yìí, ọmọ okòrè mi o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yìí. Ìbàlẹ̀ ọkàn wa nù ká má já, ká má jẹ́fọ̀ tútù, ká má jẹ, ká má játa tútù, ká má gún yẹn pọ̀ mọ́ edolo, ká má fi yẹn ṣẹ̀gùn sí jẹ́. Ó sàn ṣe ká máa lọ ta gbogbo àìsíkì wa fúnrú àwọn rú Alhaji Wasiu, kọ́ máa lo gbogbo ògo ilé ayé obìnrin, kọ́ máa sùn lórí obìnrin, kọ́ máa gba gbogbo ògo wọn, kọ́ máa fògólógò ṣògo, àfògólógò ṣàtẹ̀gùn ògo. Ẹ wá lẹ fẹ́ jọba, ọba tí ò kàn yín, báwo lẹ ṣe fẹ́ jẹ́? Gbogbo ayé tẹ ti bà, gbogbo ìṣẹ̀dá tẹ ti bà ayé wọn jẹ́ yẹn kọ́, níbo ni ìṣẹ̀dá tí wọ́n wà tán máa wò yín ràn? Wọn ò lè wò yín níran, kò lè possible, no. Ṣùgbọ́n ohun tó dùn mí níbẹ̀ òun ni àwọn ọmọ tẹ́ bí, torí èèyàn kì í nílé bàbá kó má nílé ìyá, èèyàn kì í nílé ìyá kó má nílé bàbá. Á ó mà ṣe o. Ó fi wọ́n wípé ọ̀pọ̀ ló ń go through irú nǹkan báyìí. Ẹ̀kọ́ ńlá leléyìí fún gbogbo wa. Ìwọ tí Elédùmarè bá dá ní ẹni tó ní ìgbéraga, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Wàsíù Àyìndé ká fi ṣàríkọ́gbọ́n, ká gbìyànjú láti rẹra wa sílẹ̀ o. Ká dẹ̀ má wò pàwọ́ nìkan la nílé ayé. Gbogbo ipò tá a bá bára wa, ẹ jẹ́ ká máa gbà wípé oore ni níwájú Elédùmarè, oore ni. Thank you, Mr. Taiwo. I just said thank you, sir. Thank you, ma. Gbogbo kò tá bá bára wa, ká gbà wípé oore ni lọ́wọ́ Elédùmarè, kì í ṣe mímọ̀ ṣe wa o. Ewé ń jẹ́ ògùn jẹ́ ògùn tí ò jẹ́ ewé ẹ̀mí ò pé orí àtètè níran agbẹnikù fọ́ òòṣà, orí ẹni ní bániṣẹ́ o. Alhaji Wasiu Ayinde, ẹ mògùn ṣe táwọn ẹlòmíì, ẹ rìnrìn àjò ayé táwọn ẹ̀dá míì tí wọn ò bára wọn nípò tẹwà, kì í ṣe pé wọn ò mọ̀ ṣe o. Ṣùgbọ́n níbi tí orí bá yín dé, ẹ̀dẹ̀ dórí lẹ́bi. Orí kìlọ̀ fún yín, wọ́n pè yín ṣàkíyèsí, ṣùgbọ́n àyàn ò jọ yín lójú, ẹ̀ẹ̀ka yàn kún, ẹ̀ẹ̀ka ṣẹ̀dá kankan kún, àfi bí ìpẹ́ yìí lẹ ṣe gbogbo nǹkan yẹn, àfi bí ìpẹ́ yìí nìkan lẹ lè lólé ayé. Igi kan ò lè dágbó ṣe, èèwọ̀ ni. Ẹ lọ ṣe jẹ́jẹ́. Ṣe rí àṣírí tẹ tú yìí? Tí n bá jẹ́ kan náà àwọn ọmọ yín, mo lè kọ̀ yín lọ́mọ. Fasat Àkànbí, thanks for watching, ma. Tí n bá jẹ́ kan nínú àwọn ọmọ yín, mo lè kọ̀ yín lọ́mọ, nítorí pé àbùkù tó bá kẹ́nìkan láàrin ẹni méjì, it has become a uniform. How much less bàbá tó bíyàn? Àwọn Fùsẹ̀gbùwà ní àwọn ò mọ̀ yín rí. Pọ̀tẹ̀gbọ́n tẹ́ ẹ wá ń pariwo fún wa látijọ́ yìí, wọ́n ní ọmọ ẹrú ni yín. Ah. Ah. Ẹ wo bí tí ìgbéraga bá yín dé, ó lé ojú àti àìláyọ̀ ọkàn, self-contented. Níjọ́ tí ẹ̀dá ò bá ti ní ayọ̀ ọkàn, kò ní nǹkan kan lé ayé. Àìláyọ̀ ọkàn àti ojú kòkòrò àti ìgbéraga, àrùn mẹ́ta tó gbé yín ṣubú nìyẹn. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé ẹ ti ṣubú, ẹ ti ṣubú. Ohun yín làwọn tó ṣì ń wá owó fi gbé yín, ohun yín ni wọ́n ń gbọ́, ṣùgbọ́n ojú àbùkù náà fi ń wò yín lórí social media. Alhaji Wasiu, ẹ ní defendant tó pọ̀. Èèyàn mélòó ló ń defend yín lórí ohun tó wà nílẹ̀ yìí? Everybody náà wò pé ah ah, àbírọ̀ ni àbóòtọ́ ni, because bí ṣe ń rí post yìí lè ní báyìí ní ilé wait, mo sáré padà sórí, mo sáré tan ring light mi ni pé rárá o. Mo tún wá confirm ẹ̀, wọ́n lẹ̀ ń ké, wọ́n lẹ̀ dọ̀bálẹ̀, wọ́n lẹ̀ sọ páṣìṣe ni. Ẹ á rí bẹ́ẹ̀. Ṣé mo wípé ìbínú ọ̀sọ́ kòkò, ìbínú ọmọ polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Bí ìgbéraga ṣe bò yí lójú tí ò jẹ́ kẹ́ ríran ohun tó yẹ kẹ́ ṣe. Ẹ̀yin dẹ̀ nìyí, àwọn àgbà bọ̀, wọ́n ní àìbọ̀wọ̀ fágbà òun ni ò jẹ́ káyé ogún. Ẹ̀ bọ̀wọ̀ fágbà. Àwọn àgbà gbà yín, abiyamọ gbà yín, wọ́n fùjà mọ́ yín, ṣùgbọ́n ẹ ti wá gbàgbé pé bólórí kan bá lọ, lórí kan ló tún máa kù. Ibi tó lórí iwájú bá fọwọ́ sí, bọ́wọ́ náà ò bá dúró re, a máa sún sẹ́yìn ni o. Ó ní bó ṣe ń rí, ó ní báyé ṣe ń gbé kalẹ̀. Kì í ṣe wípé kẹbẹ ṣe ń tẹ̀yàn lójúmọ́lẹ̀ ṣùgbàṣùgbà ńgbà tí ìyá yín wà láyé, ẹ lè ṣe yẹn mọ́.
Ẹ̀yin ìtàn tó bá yín gbé jáde, òkè ẹ ti lọ́mọ fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ níyìn o, ìyẹn nílé bàbá yín o. Òkè òun tún wá bá yín pé ìyá yín gan tẹ pé lọ́mọ ọba, kò tún bá yín sọ̀rọ̀ bàbá yín mọ́. Ṣẹ́ni bí sọ́yẹ̀ yìí, ó tún wá gbé yín lọ sílé ìyá tó bí yín lọ́mọ, wípé irọ́ lẹ tiẹ̀ ń pa. Nǹkan tó tún sọ nìyẹn o, wípé òkè tó bá yín pé ìyá tó bí yín lọ́mọ yẹn, ẹni wọ́n bí sórí ìtẹ́, ta ni bàbá ẹ̀?
Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ gbọ́ sàlájì K1, àwọn ò ganu sọ̀rọ̀ ọba yìí mọ́. Ẹ jọ, Alhaji K1, wọ́n ní wọ́n ti withdraw o. Wọ́n ṣe kí ni? Wọ́n ti padà sẹ́yìn. Tẹ́ bá ń gbọ́ pé èèyàn gba reverse, Nígbà tí nǹkan dójú ẹ̀ tán, Alhaji K1, àwọn ọba orin, ọba Fuji, wọ́n ti fẹ́ jọba Àwùjalẹ̀ bọ̀rọ̀ tí wọ́n dójú ẹ̀ nísìnyìí. Alhaji K1 ṣe kí ni, wọ́n ti gba reverse o. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sórí Gbémidébẹ̀.
Irresponsible person ló máa ń wo irú wà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kó wọn àtọmọ ẹ̀. Ẹ̀ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pè. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ ni. Ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́?
Ẹ bá bá tà.
Ṣàdíà ọmọ Akérédolú ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni?
Ṣẹ́rí.
Kí lorúkọ ẹ̀?
Ìgbà tí ẹ ní màmá yín, ẹ kò ń ṣe bàbá yín mọ́ o, màmá tó bí yín lọ́mọ. Bí ìtàn tó bá yín gbé jáde. Òkè ẹ ti lọ́mọ fìdí pọ̀tẹ̀mọ́lẹ̀ ní yín o, ìyẹn nílé bàbá yín o. Òkè òun tún wá bá yín pé ìyá yín gan tẹ pè lọ́mọ ọba, kò tún bá yín sọ̀rọ̀ bàbá yín mọ́. Ṣẹ́rí Bísóyè yìí, ó tún wá gbé yín lọ sílé ìyá tó bí yín lọ́mọ, wípé irọ́ lẹ tiẹ̀ ń pa. Nǹkan tó tún sọ nìyẹn o, wípé òkè tó bá yín pé ìyá tó bí yín lọ́mọ yẹn, ẹni wọ́n bí sórí ìtẹ́, ta ni bàbá ẹ̀? Ẹ wò tán, wọ́n ní tó bá fẹ́ ṣe politics, tó bá fẹ́ gbọ́ ìtàn ilé ayé ẹ̀, bó ṣe bí ìyá ẹ̀ ṣe bímọ fún bàbá 45, kó lọ ṣe politics, kó lọ du ipò ilé bàbá ẹ̀, ibẹ̀ ló ti máa pìtàn fún ẹ bó ṣe jẹ́. Ẹ wò tán tí Bísóyè ń pa fún yín, kò sẹ́ni tí ò lè pàtàn fún o, ẹ gbàgbé ẹ o. Bọ̀ ṣé òótọ́ wà nínú àwọn nǹkan tó ń sọ? Ẹ jẹ́ ká kọ́kọ́ pick ẹ up.
Ìlú tí wọ́n ti bí Ṣàdíà, ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́ lọ bí sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ lọ bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àárírò ẹ̀ ní 7 years old. So ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ bá lò 6 years kú 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín.
Ah, Bísóyè Bísóyè, ó tún wó ṣoṣoṣo, ó tún lọ síbẹ̀ ṣe kàwé. Bísóyè tún lọ ṣe deep research about your educational background. We all know that when it comes, you have never lied about your educational background. You said it pé ẹ̀yin lẹ brush ara yín up, and honestly, a clap to you in that aspect. When you speak at times, graduates, today's graduates in Nigeria cannot speak the way you speak. So for this guy to come out again and talk about your educational background, àwọn tó mọ̀ yín dáadáa, ó tún sọ lẹ́ fail níyà yín ṣe gbé yín lọ, ó tún ṣàlàyé bó ṣe gbé yín lọ sí Ìjẹ̀bú, tẹ̀fí lọ́n claim Ìjẹ̀bú. Ó yá.
Secondary ò lè gbà yín, Methodist ò lè gbà yín, àwọn better school bíi St. Philip's College, Baptist Academy, Èkó High School, kò sí èyí tó lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance.
Lucia.
Àwọn unapproved school náà bíi àwọn Làtẹ́kò, àwọn Wesco, St.
Fún ọgbà yín. Pákó.
Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ wọ́n ní whisky làwọn máa ń pè é. Ṣẹ́mẹ́ni tó ń pè whisky? Ajá ẹ tó ń jẹ́ whisky nìyẹn. So Barrister tó sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because
Daddy mi K1, Honestly, on this particular one, on Barrister's own, some people are still aggrieved with you on that part. Mo mọ̀ pé kí bàbá wa tó kúrò láyé náà ti sọ pé Àyìndé di leader olórí o, ó di leader olórí, Àyìndé di leader. Ẹ̀yin méjèèjì bú sẹ́kún. Ó yẹ yín, leader ní in that aspect. But ṣé àwọn ọmọ Àyìndé ṣó ń feel impact yín? That àwọn ọmọ bàbá wa Barrister Àyìndé, Ọlọ́run kẹ́ yín o. Ah, Ọlọ́run kẹ́ yín. Ẹ jọ̀ọ́, mo rí pé wọ́n ṣe bóyá 15th year tí bàbá ti kú, Barrister kú. You were not there, maybe because of ọ̀rọ̀ oyè yìí. Mo mọ̀ pé every year ẹ máa ń celebrate bàbá. Between you and God, between you and bàbá yìí tí wọ́n sọ yín jẹ́ ń tẹ̀lé jẹun lẹ́nu, ẹ padà síbi ọ̀dọ̀ àwọn ọmọ yẹn. There are certain things táwọn ọmọ yẹn sọ nígbà kan, mo rántí tó ń gbé jáde lórí ọ̀rọ̀ pé nígbà tí brother mi Fáṣọlá was the governor tí bàbá wọn kú, wọ́n fẹ́ sọ léyìn di museum. And God has given you the power because you are very close to politicians. Allegedly, wọ́n ní wípé you did not support them in ensuring that they get what the governor promised them at that time. Wọ́n believe pé ẹ lo influence yín, ẹ jẹ́ kí Barrister gan ẹ show appreciation fún wa nǹkan tí Barrister ṣe fún yín lọ́jọ́ ayé ẹ̀. Òun rán yín létí sìn pé ọmọ Barrister nìyí o. Òun mo ní pé lesson to learn in this. Please, daddy, ẹ wá àwọn ọmọ Barrister lọ, ní tẹ́ bá lè ṣe fún wọn, ẹ ṣe fún wọn. I don't think those children are happy with you. I'm not, I am just, ẹ mọ̀ pé mi máa ń ṣèké ni, gbébọn òun ní mí. Ẹ kàn find out whatever you can do to show appreciation for their late dad. It made you who you are today. According to you, sir. You said it. Mo mọ̀ pé olórin máa ń jà, ẹ mọ̀, èmi mo ní Fuji, èmi Fuji mi or whatsoever. But truth be told, tí Barrister bá wà láyé, àwọn náà máa kọ́ ní gbogbo àwọn aláyé tẹ̀ ń kọrin fún yìí. Just like the way you are now, àwọn boys kéékèèké yẹn, wọn ọ̀rọ̀ náà gbà. Because kò ń ṣe pé ẹ fi ṣe kà, kò ń ṣe pé anything. Ẹ̀yin lọ́lọ́run fẹ́ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. But daddy, okay, eléyìí ìtàn tóun tiẹ̀ ń pa lọ́wọ́lọ́wọ́ wípé bẹ́ẹ̀ ṣe ní ìyá tó bí yín lọ́mọ ọmọ oyè ni, báwo ló ṣe jẹ́, ta ni bàbá ẹ̀? At least Alimọ́tù Ṣàdíyà, wọ́n á ní ẹ̀gbọ́n, wọ́n á lábúrò, wọ́n á dẹ̀ mọ̀ gbogbo àwọn ẹbí gan. Is even questioning your maternal side, not even your paternal side now. Your maternal side is questioning it. Wípé how come you are now, because it's like you've pre-planned everything. Kí màmá tó kú, bóyá ó kú bí 1 year lẹ́sẹ̀ sáyé ṣe interview yẹn wípé ah, ọmọ oyè, màmá mi bí mi sórí oyè ni. Ó ti yé yín. Ó yá.
At the time tẹ́ bá kúrò ní school.
It wasn't.
From calculation, ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé ní Dùmágbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé, àǹtí Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o.
Ṣé tí daddy mi, I said something. Hold on, I think there's a post, please. Hold on, please. Oh, no. I put more post mo gbé fún mi nìyẹn. Okay, you have it. Thank you. Post came. Kí Àyìndé, you can see that there are some people tí wọ́n máa ń sọ̀rọ̀. Mo sọ pé mo ní Bíóyè did his research. Bíóyè did his research and kò àìdẹ, ó tún dárúkọ àwọn èèyàn Sorry, mo sáré torí ó jẹ́ kí n wà lẹ́nu iṣẹ́, má bínú, èké pa mí kú. John, leave me alone. Gbádà lóhùn sí máa, I will talk to him later. Ó ti yé yín. Definitely àwọn kan tó mọ̀ yín dáadáa, ó dẹ̀ dárúkọ wọn. Ó dẹ̀ dárúkọ wọn, kò hide ẹ̀, ó dárúkọ wọn. So àwọn tó mọ̀ yín gangan ni wọ́n ta story yín jáde. Ó ti yé yín. So they sold your story to him and he's using it against you. And now wọ́n ní wọ́n mọ̀, ẹ máa gbọ́ story tó tún sọ nídìí Olúwo. Ìsàlẹ̀ Èkó lèmi gbé, mo dẹ̀ mọ̀ pé ọmọ Èkó ni Àyìndé. At least Èkó náà ti dàgbà, Èkó lọ́lọ́run ti kẹ́ wọn.
Ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde.
Ọkọ Ó bá tán.
Pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sẹ́kọ̀ọ́ máa ń wà. Bóyá ibẹ̀lẹ̀ ti pick orúkọ Anífowóṣe tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà, ìyá Wàsíù, ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín ní Dùmágbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré.
Àyìndé àti gbogbo ẹ̀yin tèmi, ẹ rí story tó jáde. You are making noise with that thing, please. I'm recording. No, I said don't make noise with it. That's okay. You understand? Ẹ wo story tó jáde. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọmọ Ìjẹ̀bú ni gbogbo wa pè yín, unless bóyá ẹ máa jáde, ẹ máa fún Bísóyè tán, torí mo ṣe mọ̀ pé season 1 la wà yìí o, season 2 ó ń bọ̀ lọ́nà. Mo trust Àyìndé, máa dẹ́ ẹ lóhùn. Ìwọ Bísóyè, ní sùúrù. Now gbogbo ayé ti gbàgbọ́ pé ọmọ Ìjẹ̀bú ni yín. Ń táwọn èèyàn ń bá yín jà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ẹ kì í ṣọmọ Fùsẹ̀gbùwà. Ẹ wá jẹ́ kó sọ sórí débi pé even ẹ kì í ṣọmọ Ìjẹ̀bú. Bísóyè ní bàbá tó bí yín lọ́mọ, wọ́n ti sin sí ìlú Péjú Èkìtì. Wọ́n ní ọkọ tí màmá yín fẹ́, òun gangan lọ́mọ Ìjẹ̀bú tẹ́tí ẹ̀ wá ń claim yẹn wípé Anífowóṣe tẹ adopt yẹn is not your biological father. How far is this true? Nígbà tọ́lọ́run ti kẹ́ yín, tọ́lọ́run ti fún yín ní gbogbo nǹkan tán, ká ní lóòótọ́ o, ẹ kì í ṣọmọ wọn lóòótọ́, tẹ wá gbé wọn lọ court. Ẹ mọ̀ pé gbígbà téèyàn wá tàn ní lóòótọ́. Ẹ wo ìtàn burúkú tí Bísóyè gbé wá jáde. Maybe àbá má débi báyìí, ká nígbà tó yẹ pé gbà tẹ́ ti ń rí i pé ó ti ń di trashy thing, tó ti ń fà yín lẹ́sẹ̀, fà yín lẹ́sẹ̀, bóyá ẹ̀ bá ti ọ̀ra withdraw. Ká ní lóòótọ́ ẹ mọ̀ pé kì í ṣọmọ Anífowóṣe. Initially gbogbo èèyàn ṣáà ti believe pé ọmọ Ìjẹ̀bú ni ẹ́, o kì í ṣe ọmọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ni ẹ́, because you have always praised yourself as ọmọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. But you praising yourself as Fusengbuwa came last 2 weeks. You suddenly became a Fusengbuwa descendant. And that is why pé wọ́n mọ̀ believe pé no, you are not truthful. Ó wá gbé story jáde. Ó ní àwọn àǹtí Ìyábọ̀, àǹtí Ìyábọ̀ ní nídìí Olúwo. Ẹ bá mi bí àǹtí Ìyábọ̀. Ẹ̀yin lẹ sọ story fún, ẹ̀yin lẹ sọ story fún àǹtí Ìyábọ̀. Màá ká yín mú. Good morning, ọmọ Yẹmẹ. Màá ká yín mú, àǹtí Ìyábọ̀. Ẹ̀yin lẹ sọ story ìtàn burúkú, ẹ̀yin lẹ pa fún Bísóyè. Wọ́n ní wọ́n gbé yín wá tọ́ ni. Bẹ́ẹ̀ ni, àìmọye ọmọ tó ń gbé wá tọ́. Mo máa ń sọ, it's not only your biological children that will be, oh, mo ọmọ tó bá sí ẹ́. And then I will never condemn any because kò ń ṣe big deal. You can adopt a child, you can surrogate a child, you can do so many ways. So if truly kò ń ṣe bàbá yẹn gangan ló bí Àyìndé, but ó sì gba Àyìndé gẹ́gẹ́ bí ọmọ, Ó tọ́, ó gbà á mọ́ wọn tọ́ ni, orúkọ ẹ̀ ló ń jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá pé lóòótọ́ ní ìtàn yìí, ẹ bá má bá wọn du oyè burúkú yìí, because ẹ ti mọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa ń ṣe nìyẹn. Even though daily we preach about it, about IVF, IVF tó yẹ pé wọ́n máa gba àtọ̀ ọkùnrin àti kíní obìnrin ni. Nigerians are still condemning it. They still don't believe in it. Not to talk of surrogacy. Wọ́n á ní wọ́n máa bá gbé ọmọ yẹn ni, òun kọ́ ló lọ mọ̀, wọ́n bá gbé ni. Daily ni máa ń sọ bí báyìí, never you come on my platform and condemn surrogacy or condemn IVF, because àtọ̀ èèyàn kan lọ́gbà, kò sọ́mọ àlè níbì kankan. Even if you have adopted a child legally, that child becomes yours. Gbogbo nǹkan tó tọ́ sí àwọn ọmọ tó bí biologically ló tọ́ sí ọmọ tó gbà tọ́. But wọ́n ní tó bá ka ẹrú, tó bá ka ọmọ, inú ẹrú á bàjẹ́. Ó kà fún yín lẹ́yìn because ó feel pé, like I said, a lot of people feel that you are not what people think you are. Àwọn ìwà tí ẹ̀ ń wù tí ò dùn mọ́ àwọn èèyàn nínú, àwọn ló fi ń gbé ìgbékúgbé jáde nípa yín. Àwọn tó ń gbé jáde yóò dáa. Tábà pé lóòótọ́ ẹ kì í ṣe ọmọ bàbá yẹn, kí ló dé tẹ lọ bá wọn já sójú sóyè? Kí ló dé tó yẹ pé wá lọ bá wọn to the extent pé ẹ tún wá gbé olórí ẹbí wọn jáde? Àá, daddy mi, mi ò mọ̀ bóyá òótọ́ ni Bísóyè sọ, torí Bísóyè, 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 we don't know if you are saying the truth o. But even ká lóòótọ́ ni Bísóyè, tó bá yẹ pé òótọ́ ló sọ, that means pé kò dáa. Ẹ bá má gbẹ̀bí yẹn lọ sí tẹ́tí mọ̀ pé wọ́n kì í ṣe bí yín gangan. Wọ́n ní tílé bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ní ò dàgbà. Nǹkan tó sọ nìyẹn o. Á dàbí ìgbà tẹ́ pé ẹ kò fẹ́ da gbogbo ẹ̀rú ni. And what has been your relationship with the same man's children? That's your siblings from that man. Because apparently you are the only child from your mother to Anifowose bàbá yẹn, if that is the bàbá o. Ká ní bẹ́ẹ̀ ni, Alhaji, kí ni relationship ẹ̀yin àtàwọn siblings yín? Of course, most of them might not be on social media. Most of them might not be known everywhere. But tẹ́ bá yẹ pé ẹ ní relationship, àwọn èèyàn á ti máa sọ̀rọ̀ yín, wọ́n á ti máa gbá àwọn ẹbí yín jáde one way or the other. In fact, àwọn yẹn gan láti wá jà fún yín. Kí wọ́n bá yẹ pé bàbá yẹn gangan ni biological father yín, tẹ́ pé ń ṣe dáadáa, kálẹ̀ ń ṣe dáadáa sáwọn siblings yín, omi ò lè ṣe dáadáa o. Lessons to be learned. Tó bá jẹ́ pé lóòótọ́, I know, Bennett Mobile. Mind you, surrogacy has never been part of African culture, but now we are adopting it. There is no big deal in it. There is nobody that should be called barren. No woman should be called barren. Technology has taken over. If you're looking for the fruit of the womb, don't be deceived. Don't let them tell you to come to church 24/7. Go for surrogacy if you know you need one. Go for IVF if you know you need one. Èyí tó bá bí ní tiẹ̀, your own is your own. Don't let them, societal trash. Don't let it push you to depression. Go and do it. If you have your money, go for surrogacy. There's no big deal in it. Okay? So now let's go back to what we were discussing. You are now talking about, where many lessons to be learned. Please help me to power tap. Please, please, it's not active. Daddy, àwọn àgbọn yín, àwọn àbúrò yín, látọ̀dọ̀ bàbá yín, ẹ fà wọ́n mọ́ra. I don't know what pain you have gone through when you were young. I don't know your relationship with your mother and father, your biological father or your adopted father. Tó jẹ́ kí ó dàbí ìgbà tẹ́ pé ẹ ní pain towards women.
Yeah. Pẹ̀lú mi, ó kàn máa hate àwọn obìnrin nítorí àwọn ìwà burúkú tí ìyá tó bí ti ṣe fún ni. Ẹlòmíì máa hate ọkùnrin, ìwà tí bàbá tó bí tó ṣe fún. So I don't know where that pain is coming from, where the hatred is coming from. But ẹ kó àwọn ẹbí yín mọ́ra. Olówó mi, ẹ rí ẹbí ẹ. I am not saying yours is like that o. Ẹ ráwọn ẹbí ẹ, ẹ máa tutọ́ sí wọn lára pé ṣé bí Àyìndé lélẹ̀, ṣẹ́gbọ́n Kọ́lá lélẹ̀, ṣẹ́gbọ́n Barrister lélẹ̀, ṣàbúrò Barrister lélẹ̀. Ọ ẹ ní fọlá wọn ẹbí tẹbí ọmọ ìyá yín, ọmọ bàbá yín, ẹ ní ẹlòmíì. It might be that, of course, tó bá ti jẹ́ polygamous home, ẹ máa ní issue. That one is understandable because even ọmọ ìyá, ọmọ bàbá gan, jealousy wà láàrin wọn, not talk of ẹ tó wà from a polygamous home, a polygamous home. So you will know that surely I am not talking about that one, but nǹkan tọ́lọ́run bá fún ẹ, máa fún wọn. It is not only Alhaji I'm talking to this morning, this afternoon, no, to every one of us. Ẹlòmíì billionaire ni, àwọn ẹbí ẹ̀ rí rándanrandan, ẹ lè rí kẹ́ni ọmọ ẹ̀gbọ́n ẹni ilé, àbúrò ẹni ilé. Àwọn tó máa dúró fún ẹ nígbà ìṣòro nìyẹn. Yes, ẹlòmíì máa ń da nínú ilé ni, kò ń dá ń ta. We have them on social media everywhere. You will see them doing take home, kí lẹ máa ń pè náà? Wọ́n máa ń fún àwọn èèyàn ní nǹkan lórí social media. What do you call it jàre? Give out àbí kinní kan. Àwọn ẹbí wọn ò dẹ̀ ní ṣe é rí. Ẹlòmíì, ẹbí ẹ̀mí ò tí ì lówó tó máa fi jẹun lọ́la, ó dẹ̀ ń donate owó lórí social media. Give away, thank you. Ẹ̀rí àjíwú, ẹ máa ṣe give away, àwọn ẹbí ń pa àwọn ẹbí yín níta. Let them feel our impact your little way. Mi ò sọ àwọn ẹbí ìlú ẹlòmíì tó máa bá tiẹ̀ jẹ́ kán ṣàmà gbà lọ́wọ́ ẹ̀kọ́ bá little tó bá ní, give out. Má jẹ́ pé mi nìkan ni, àfẹ̀mí àfẹ̀mí nínú ẹbí, àfẹ̀mí àfẹ̀mí ló ní gbogbo. Ẹ máa ṣe sílé. Mi ò rí èèyàn kankan tó sọ̀rọ̀ àwọn ẹbí K1. In fact, nígbà party tó ti fẹ́ fọ́ra wọn nígò lórí yẹn, Àjíwọ̀n àti Wendy kọ́, kí ló kọ àǹtí tó lọ yẹn, Fathia, that party, àwọn èèyàn ń náwó ni, ṣé ẹ̀gbọ́n Aláàjì nìyẹn? Ìyẹn jọ ẹ̀gbọ́n yẹn àbábùrú, kò sẹ́ni tó mẹbí yín. Ẹ̀ ń ṣe birthday nílé, ẹ̀ ń ṣe kinní kan, ààrẹ bí yín rí. Àwọn ẹbí yín ló yẹ kó máa jà tẹ́tẹ́tẹ́ tọ́jú wọn dáadáa, ó yẹ kó ti jáde. Gbogbo àwọn tó wá ń ṣẹnu ṣọ̀ọ̀lọ̀ yìí, irú bí sọ́yẹ̀ yìí, ẹ̀gbọ́n yìí kò láti sábà àbó ya wèrè. Àbúrò mi ló bá sọ̀rọ̀ bẹ́yìn. Ah, mo trust àwọn ẹ̀gbọ́n tí mo ní. Mo sorry, mo dẹ̀ trust àwọn àbúrò mi. Yes, you come for me, they come for you. Bó ṣe jẹ́ kó wà nìyẹn. Ìtàn tí Bísóyè ń sọ yìí kò bá má lè sọ kálẹ̀ ní àwọn kan tó dúró gẹ́gẹ́ tẹ́ bá ti gbẹ bá ṣe ṣe sí wọn lọ́sẹ̀ máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ni, bò tó yẹ pé ẹ̀yin nìkan, just it is all about you. Nobody will be there for you when you need them. Mo wọ́n ti bàbá tí Àgbàlá Gabriel tọ́jú yẹn, bàbá Suebebe actor, òun náà sọ, ó nígbà ayé òun, ó ti ó gbà láyé ńgbà yẹn, ó tẹ̀ ti kú, ó nígbà ayé òun. Some of you, ẹ̀dá ẹ̀dá ń ta ni ẹ̀dá nínú ilé. Ẹ̀yin kọ́ ọ daddy mi, torí mo mọ̀ pé ẹ̀yin máa dá nínú ilé. Ẹ lókù dàbí ẹni tó máa dá nínú ilé. Ẹ jọ, ẹ máa ṣe dáadáa. Ó yá, Bísóyè máa sọ̀rọ̀ lọ, onítàn.
Wọ́n náà tẹ̀lé Lẹ́kan ọmọ Dàrósà lọ sí Ìdòlúwo.
Ha.
Kí lẹ ṣe ń bẹ̀?
Ẹ dabẹ̀ wú ni.
Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fẹ́tíà ọmọ Máṣà.
Nínú ẹbí kan.
Òun àti Síkírá, ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n.
Nínú ẹbí kan.
Márùn-ún.
Lẹ́yìn nìkan fún lóyún nínú sáàkù kan náà. Ṣé irú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara.
Wọ́n ní kí ni àwọn ìwà tó ń wò lára èèyàn tó fi ń jọba? You're coming out to contest to be an ọba. Ṣo níwà rẹ̀ lẹ̀? Ṣo respect èèyàn kankan? Ṣo máa ń gbàmọ̀ràn? Ọba láti jẹ́ ẹni tó máa ń gba ìmọ̀ràn, tó lè bá sọ̀rọ̀. Are you approachable? Mo fẹ́ yà nísàlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ibi tí mo ti wá. Mo lọ sílé ní bóyá bíi 10 years ago, kí gbà ẹ kábíyèsí kò pẹ́ tó jọba, ẹ ṣáà mú bá wa, bàbá wa Akíolú. Mo wá fẹ́ lọ kí wọn. Mo wá dọ́dọ̀ Kàfílà, ọ̀rẹ́ mi tajọ́ dàgbà. Mo ní, "Kàfílà, mo máa fẹ́ kí kábíyèsí." Ah, Kàfílà ni, ah, bàbá làgàtà. Làgàtà means ẹni tó yẹ pé kò gbọ́ kì í gbà, kò wà approachable. Mo rántí ìgbà táwa máa ń dàgbà nísàlẹ̀ Èkó, gbogbo wa ń wọlé, à ń jáde ní palace ni. Pápá máa ń jókòó síta ni, mo ò kéré jù. Pápá máa jókòó sí inú ọgbà inú palace, ọmọdé àgbà tó ń lọ tó ń bọ̀. It was accessible to all. It was accessible to all. Ọba Akiolu is not accessible to anybody. I'm saying it boldly. That is my own king nísàlẹ̀ Èkó. When Papa was alive, when Papa was alive, Oyèkàn, ẹ lọ wo bí Ìsàlẹ̀ Èkó ṣe rí. Mi ò gbọ́ Elégùṣì. Ta ló ń jẹ́ Elégùṣì? Ta ló ń jẹ́ Onírù? Gbogbo àwọn ọba tó jẹ́ pé wọ́n wá di pé àwọn là ń pè lẹ́kọ̀ọ́. In fact, máa ń rò pé bí chief ni wọ́n, mi tiẹ̀ mọ̀ pé ọba ni wọ́n. Now, he is one of the unpopular obas. I'm not sorry to say. That is Baba Akiolu. He is one of the unpopular obas ní Nàìjíríà. Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá máa pé ọba, ọba Oyèkàn, ah, olówó Èkó, Àdèlé ńgbà àwọn Àdèlé, àwọn òtí ìdáyé ńgbà àwọn Àdèlé bàbá wa wọ́n ṣẹ̀bi wàá ra. Àwọn òye ló bá ọba wa náà. Akíolú ọba ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má get me wrong. If they choose K1 to become the Awùjalẹ̀, will it not turn to the same person like my king that you cannot just walk to? Because at the end of the day, they will say because he's a retired policeman. No, not because he's a retired policeman. He's not a sociable person. He's not sociable. Ẹni tó máa fi jọba á jẹ́ ẹni tó àwọn èèyàn tó lè wá bá tí àyà wọn ò ní já kán tó lọ bá. Kò ṣe kó fẹ́ lọ rí kábíyèsí ẹ, kábíyèsí ọba yín tó ẹ kó ba lórí kó ẹ pé òun gangan ló máa sọ pé, "No, ẹ má cheat ọmọ ìlú mi, ẹ má ṣe báyìí, má ṣe báyìí." Gbogbo wa tá à ń bí tabú bí sóyè ńgbà yẹn, we knew what happened. Lagos Island tí wọ́n gbárí tó lẹ́rí tó gbóyà tó lè lọ gbé odindi adé ọba. Kí ni relationship ọba pẹ̀lú àwọn aráàlú nígbà yẹn náà? Tẹ́ bá rántí nígbà EndSARS yẹn, they went to.